Sọ. Ohun ojú rí, ẹnu ò lè sọ. Àní mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́. Yéyé mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́. Dání mọ́ fojú mi hàn máa bò. Ó fojú mi hàn máa bò. Dání mọ́ fojú mi hàn máa bò. Mo bá gbé kí n máa sùn gbogbo ní fojú kò rí
Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. Yeah, true love never part for life, alright. Thoughts of you and I will keep me always suffocating. Never coming close, your papa stay policing.
I sight you from afar, but you always on the run.
Yeah. Oh my God, walking in the fun. Made up in the worst time anyway. Maybe I'm the patience with the pain. Give me all attention, so delay. We gon' live for life, no parting ways. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still confirm it. This is what my heart just keep on yearning for. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still confirm it.
Tell me,
This is what my heart keep yearning for.
Gwa m boshari n'elu ụwa nne m, gwa m boshari o. Gwa m boshari wo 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 nne m, gwa m boshari o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, yeah. Everything you do is alright, alright. True love and never part for life, alright, alright.
Gwa m boshari n'elu ụwa nne m, gwa m boshari o. Gwa m boshari wo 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 nne m, gwa m boshari o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. True love and never part for life, alright, alright.
Nwata misi mo, aga m alụ gị kene ma nnukwu mmanụ. Ebe ọ bụla ị na-aga kopi mụ na aga bebi biko lafe m o. Biko mapụ m, biko tachi ma m o. Biko jide maka o. Baby, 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 bịa ịnụ na o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. True love and never part for life, alright, alright, alright.
Gwa m boshari n'elu ụwa nne m, gwa m boshari o. Gwa m boshari wo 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 nne m, gwa m boshari o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright, alright. True love and never part for life, alright, alright. So long as you go be my wife, yeah. Everything you do is alright, alright. True love and never part for life, alright, alright, alright.
Gwa m boshari n'elu ụwa nne m, gwa m boshari o. Gwa m boshari wo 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 nne m, gwa m boshari o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright.
Yeah,
True love and never part for life, alright. Thoughts of you and I will keep me always suffocating. Never coming close, your papa stay policing.
I sight you from afar, but you always on the run.
Yeah. Oh my God, Made up in the worst time anyway.
walking in the fun.
Maybe I'm the patience with the pain.
Yeah.
Give me all attention, so delay. We gon' live for life, no parting ways. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still confirm it. This is what my heart just keep on yearning for. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still confirm it.
Tell me,
This is what my heart keep yearning for.
Gwa m boshari n'elu ụwa nne m, gwa m boshari o. Gwa m boshari wo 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 nne m, gwa m boshari o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, yeah. Everything you do is alright. Long as you go be my wife, yeah. Everything you do is alright, alright. True love and never part for life, alright, alright, alright.
Gwa m boshari n'elu ụwa nne m, gwa m
Say, thoughts of you and I will keep me always suffocating. Never coming close, your papa stay policing.
I sight you from afar, but you always on the run.
Yeah. Oh my God, Made up in the worst time anyway.
walking in the fun.
Maybe I'm the patience with the pain. Give me all attention, so delay. We gon' live for life, no parting ways. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still confirm it. You're the one my heart just keep on yearning for. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still confirm it.
Tell me.
You're the one my heart keep yearning for.
Gwa m boshari n'elu ụwa nne m, gwa m boshari o. Gwa m boshari wowowo nne m, gwa m boshari o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, yeah. Everything you do is alright, alright. True love and never part for life, alright, alright.
Gwa m boshari n'elu ụwa nne m, gwa m boshari o. Gwa m boshari wowowo nne m, gwa m boshari o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. True love and never part for life, alright, alright.
Nwata misi mo, aga m alụ gị kene ma nnukwu mmanụ. Ebe ọ bụla ị na-aga ka obi mụ na-aga, baby, biko lafe m o. Biko makume m, biko tọchi ma m o. Biko jide maka o. Baby, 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 bịa ịnụ na o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. True love and never part for life, alright, alright, alright.
Gwa m boshari n'elu ụwa nne m, gwa m boshari o. Gwa m boshari wowowo nne m, gwa m boshari o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright, alright. True love and never part for life, alright, alright.
Oh,
This goes out to the beautiful girls around the world. Love you to the bone, girl. You see me say yeah, yeah, yeah. Oh yeah, yeah, yeah. Yo, yo, see me say yeah, yeah, yeah. Yo, girl, oh yeah, girl, oh yeah, yeah.
Gwa m boshari n'elu ụwa nne m, gwa m boshari o. Gwa m boshari wowowo nne m, gwa m boshari o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, yeah, yeah, yeah. Everything you do is alright, alright. True love and never part for life, alright, alright, alright.
Gwa m boshari n'elu ụwa nne m, gwa m boshari o. Gwa m boshari wowowo nne m, gwa m boshari o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright.
Yeah,
True love and never part for life, alright. Thoughts of you and I will keep me always suffocating. Never coming close, your papa stay policing.
I sight you from afar, but you always on the run.
Yeah. Oh my God, Made up in the worst time anyway.
walking in the fun.
Maybe I'm the patience with the pain.
Yeah.
Give me all attention, so delay. We gon' live for life, no parting ways. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still confirm it. You're the one my heart just keep on yearning for. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still confirm it.
Tell me.
You're the one my heart keep yearning for.
Gwa m boshari n'elu ụwa nne m, gwa m boshari o. Gwa m boshari wowowo nne m, gwa m boshari o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, yeah, yeah, yeah. Everything you do is alright, alright. True love and never part for life, alright, alright.
Gwa m boshari n'elu ụwa nne m, gwa m boshari o. Gwa m boshari wowowo nne m, gwa m boshari o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. This goes out to the beautiful girls around the world. Love you to the bone, girl. You see me say yeah, yeah, yeah.
As you gonna be my wife, alright. Everything you do is alright, alright. Yeah, never say. Thoughts of you and I will keep me always suffocating. Never coming close, your papa stay policing.
I sight you from afar, but you always on the run.
Yeah. Oh my God, Made up in the worst time anyway.
walking in the fun.
Maybe I'm the patience with the play. Give me all attention, so
You have to drink. You have to drink.
It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still come from it. You're the one my heart just keep on yearning. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still come from it. You're the one my heart keep yearning for.
Are you okay?
Everything you do is alright, alright. So long as you go be my wife, yeah. Everything you do is alright, alright. True love and never part for life.
Are you alright?
Everything you do is alright, alright.
Sure you don't want me to come with you?
Ṣé mo pé tí òjò la wà o?
You'll be fine.
Nǹkan ẹ ṣe máa mọtí. Next person, please. Babe.
Concert, concert.
Ọmọ yìí ti yó gan. But egbora o. Tito.
Kí ló mọ yìí báyìí sìn? Àwọn ọmọ tí yóò mẹ́.
Ó ti yó mẹ́. Pàdé mi, mo jẹ́ kí mi fi yín lẹ̀, I mean, I'll see you.
Ibo ló ń lọ ọmọ yẹn wá?
Fi yín lẹ̀, Tito. Do your thing, man. Do your thing.
Hey. Are you alright? God damn. Fucking. Hey. Are you alright? Where's your room? Huh? Hey. You're drunk. Where? What? It's like that? Mm. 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 Mm.
Mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́. Dání mọ́ fojú mi hàn máa bò. Ó fojú mi hàn máa bò. Dání mọ́ fojú mi hàn máa bò. Mo bá pé kí n máa sùn wọ́gàn ní fojú korun. Ọ̀rọ̀ ẹ di ẹni tó bá ilé bá lókun.
Hey.
Who are you? What am I doing here?
Hey, hey, hey.
Why am I naked? What's going on?
Hey, just hey, shh, relax, okay? Look, you were drunk, all right?
I was drunk.
Hey, relax. You were drunk in the bathroom, and I was there with my friend. We saw you You fell on the floor, so I rescued you and brought you to my room. And you just fell down. I helped you, brought you to my room, and
I what? I what?
We had sex.
Wait, what?
Oh, hey guys. Oh, sorry. Wrong move, guys. Ah, sorry. I mean, I didn't mean to.
Hey, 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 sorry. That's my friend, the guy we rescued you together. We brought you to my room before this happened, okay?
Yeah, that's correct.
He's a good guy.
Sure, yeah.
Alpha.
Ade Baba.
Ohun ojú rí ẹnu mi ò lè sọ.
Ṣé fẹ́ lọ máa kọlẹ̀kùn yàrá oníyàrá káàkiri?
Babes, ẹ wò, èmi ti wà alright báyìí. Ibo la fẹ́ máa wá Mọ́túndé sínsìn?
Ó ti wà ọ̀rẹ́ pẹ̀lú kòkó tó wà lẹ́yìn.
Ẹ nà ó, ṣé fẹ́ ló máa kanlẹ̀ yàrá lẹ́kùn yàrá òun tá a mọ̀ ni?
Ẹ máa try àbí wo?
A máa máa wá káàkiri àníjẹ́ kó rẹwà nǹkan tá máa ṣé kí ni nǹkan tẹ̀ ń sọ?
Ah,
Ẹ bọ̀, ṣé à ń fẹ́ wà lọ́nà omi níbo la mọ̀ tóun náà lọ sí? Ẹ adé sọ fún kó má mọtí, kó má mọtí, ó ń rọjú, ó mú ó mú.
Ẹ wo, ẹ ṣe ẹ nǹkan tẹ̀ ń sọ yìí kan ní solution. Ẹ jẹ́ ká mo bá ṣe máa rí Mọ́túndé.
ṣé ká lọ?
Mọ́túndé.
Níbo ló wà látàrọ̀ tá ti ń wá ẹ kiri?
Ó ti yé mi.
Gbé ìbọn, kí ló tó yín ṣe báyìí náà? Ṣó fẹ́ kó bá wa ni? Láti Èkó àti wọ́ ẹ̀ka.
Tito, ṣé o feel pé ó yẹ kó lọ apologize for me? I mean, òun ló ti bínú lọ.
Mi ṣe sẹ́, mo ń sọ fún ẹ láti.
You need to apologize.
Ẹ but òun ló seduce me, mo ń sọ fún ẹ pé òun ló seduce me.
No, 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 that's not fair. Orí pé ó ti bínú lọ ni. I mean, you just have to apologize.
Àníyàn ló. Hey, mo gbé.
Tito, you have to apologize. Go do the needful.
Okay, I'll go, I'll go.
Just do the right thing.
Délé dání mọ́. Yẹ́yẹ́ mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́. Dání mọ́ fojú mi hàn máa bò, ó fojú mi hàn máa bò dání mọ́.
Darling, who's that? T to the I to the T to the O. Tito!
G to the A to the B to the R-I-E-L.
My brother!
My brother. Let me get my bag.
Welcome, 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 welcome. Hey, hey, hey. My dear, ṣo rántí ẹ?
No.
Ọ̀rẹ́ mi tí mo sọ fún ẹ ní, my best friend, Tito.
Oh, hi. Welcome.
How do you do?
You know what? Come, come, come after me, come after me. Follow me, my brother.
It's a pleasure to meet you.
Same.
Yay!
Àní mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́. Yẹ́yẹ́ mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́.
Ìṣeré sẹ́, 2 weeks ni mo ti dé Nàìjíríà.
2 weeks.
Yes.
Hey, on top this cashew nut business?
Online. Money, no, on top money. The cashew nuts brings money.
Are you serious?
And when money is involved, I move.
Mo trust there.
Right away.
Mo trust there. You've always been like that.
Hey, I'm always about the money, man.
Ṣé wọ́n pé before now inú mi ò dùn sí rárá?
Kí ló tún ṣẹlẹ̀?
Ìwọ náà mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ̀ mi ò pè ẹ́. Mo pè ẹ́ náà.
It's not about you calling me. Mo expect ẹ ipò máa wà ní wedding mi. Mo sọ fún ẹ now. Mo sọ fún ẹ.
No, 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 no. Ìwọ ò ṣe pè mí kò yẹ kí n mọ̀ pé o fẹ́ ṣe wedding.
Ah ah. Tito. Ah, ṣé forgetfulness ń bẹ ìjà ni? How many times mi àti jọ sọ̀rọ̀ wedding yìí tó sọ pé, ah, okay, you might make it back to Lagos before the wedding date or 2 weeks after. 2 weeks after yẹn gangan ló ṣe make it back.
Mo mọ nǹkan, mo ti jẹ̀bi.
Exactly.
Má dẹ̀ bínú.
Own up to it.
And I owe you one. I'll make it up to you.
Yes, you are guilty as charged.
Quick.
But on the other note, we're talking about billions, man.
Yeah. Hey, I'm all about the billions.
Billions là ń sọ̀rọ̀ yìí now.
As long as money is involved, I'm there.
So, mo forgive ẹ. Hey, wait a minute. Mo ti máa ṣe ń sìn. Mo ní láti sáré lọ freshen up.
Yeah.
Kí n look good. Ká wá mú ta.
All right. All right. Ṣáwọn clubs yẹn yìí wà pàṣẹ
Kò tẹ́ ṣe clubs nísìn. Ṣé wọ́n pé a ní àwọn hangouts kan ní Lagos nísìn yẹn?
lójú irú ilé ìta ṣe kí n tó lọ ni.
Ní Chicago. Ah, òun ṣe fẹ́ sọ fún ẹ. Sórí, àwọn strip joints kan wà l'Ékòó. Ẹ́ l'Ékòó yìí.
Ní Nàìjíríà.
Wọ́n lè ju ti Chicago lọ. Ẹ́ tó bá rá àwọn ọmọ yẹn.
Ah, irọ́ ni.
Ah, tí ó bá yẹ pé mo ti marry.
Àwọn ọmọ wọn lè tó àwọn ọmọ mi Chicago.
Tí ó bá yẹ pé mo ti marry. But ìwọ, mo need láti set it right.
Dúró dúró ṣé
Wọ́n lè jù wọ́n lọ. Ah, jẹ́ n lọ change.
ní Èkó yìí. So what are we waiting for?
Just give me 10 minutes. My brother, wo.
I live my life for strippers, baby.
You just wait. I'll be back soon. Give me 10 minutes.
Mo dúró díẹ̀.
Yeah.
Uncle Victor, mo ń pè é dúró bíbá. You cannot stay here, please. I beg you. Ẹ jọ̀ọ́, ẹ má dúró, ẹ jọ̀ọ́.
Sorry, man, what are you talking about?
Mo ní kí n pretend.
Calm down, calm down. Ṣé mo mọ̀ ẹ́ rí? You know me? You ever seen me before?
No, mi ò rí rí o at all. Okay.
I don't know you either, all right?
Okay. Thank you. Thank you very much.
All right.
I see. I see. I really appreciate it. Thank you.
Ohun ojú rí ẹnu mi ò lè sọ. Ohun ojú rí ẹnu ò lè sọ. Àní mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́. Eyé mo rìnrìn àjò.
Mi tiẹ̀ kọ́kọ́ believe ojú mi nígbà tí mo kọ́kọ́ rí. Ẹ̀rù ti bà mí. Mo kàn ń bèèrè mi ní questions pé kí ló wá ṣe ń bíbá yìí, ta ló mọ̀? I was just dumbfounded. Like,
So, kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn yẹn?
Èmi náà bèèrè mi 1 million questions. I was just asking and all that. But to cut the long story short, ẹ lè believe pé ọ̀rẹ́ lòun àti Gabriel.
Yéè!
Like, close friends.
Gbèsè!
Ẹ so báwo ló ṣe wá fẹ́ ṣe rẹ̀ báyìí?
Ojú wo lọkọ ẹ fẹ́ máa fi wò wá? Mo dẹ̀ sọ kínní ìtìtì, mo ní kí n má yẹ ká ṣe patí kankan.
Fọkàn ẹ balẹ̀. Ah, èmi náà summon courage, mo lọ bá, like I confronted him. Ó dẹ̀ jẹ́ kí n mọ̀ pé kò sí kankan lára àwọn méjèèjì pé ṣé òun mọ̀ mí rí ni, like kí move on. We're just normal people, we're friends. That's all.
Just like that.
Yeah. Ó sọ pé kí n má worry pé oh, there's nothing. Pé ó wá síbí báyìí láti sọ fún Gabriel anything. So I believe him.
Ah, ah, ó dẹ̀ bí mo mọ nǹkan tí mò ń sọ o. Tó bá délé tó ń sin.
No, ní sùúrù, ó dẹ̀ sure.
Yes, na bá ṣe máa ṣe nílé, ó máa mind business, èmi náà dẹ̀ máa mind business. I can cross path at all. Ó ti promise pé òun ò ní sọ fún Gabriel anything now. So ọkàn mi wà at peace.
Okay o.
Ó promise pé òun ò ní sọ anything.
Yeah.
Ọkàn ẹ̀ dẹ̀ balẹ̀.
I mean, kò tí ì ṣe otherwise, so ẹ̀yin náà fọkàn balẹ̀, kò tí kankan tó fẹ́ ṣẹlẹ̀.
Ó bóyá sọ bí ẹni pé kò jẹ́ nǹkan kan, bí ẹni pé nǹkan kékeré.
Mo ti bá sọ̀rọ̀.
Ó mọ nǹkan tó ń sọ lẹ́nu ni.
Mo mọ̀, I understand, but I mean,
Ah, no, understand.
Máa sùn wọ̀gàn ò ní fojú korun. Ọ̀rọ̀ ẹ̀dìyẹ ni tó bá ilé bá lókun ara ò ní rọ òkun ara ò sì ní rẹ̀ díẹ̀. Àlámọ́tọ́ ni.
Ah,
Kí màmá òun wá ṣe sùn o, ọmọ gbogbo ni ò ní fojú korun.
Àmọ́ Aláwùsá mọ̀jẹ̀ ń parọ́ fún inú mi ò dùn sí ọ.
kí ló rí?
Ó rí bó ti sáré kọ́ ọ̀mù ní ṣé béèyàn sì máa ń ṣe nu tó wọn kò bẹ́ẹ̀ náà ló ṣe ń jò ní ó tọmọkùnrin mọ́ o.
Ìwọ ló fà á, ìwọ ló fà á, ìwọ ló fà á, sẹ́jọ́ tèmi ni.
Bó mo
Ah, nígbà tí mo sọ fún ọ, mo ní tó bá ti ń bọ̀ ń bí, máa wọ àwọn kò délẹ̀ kò dókè, àwọn skimpy skimpy tán máa ń wọ̀ ọ́n, tàbí kó wọ àwọn músẹ́yà míì tó jẹ́ pé ìrọ̀rùn ní ó fi bá dé. Ọmọ bọ̀, ọmọ wọ bí kò jọ ṣòkòtò àbúrò rẹ, kò ju ètò òfun mọ́ gbogbo ẹ̀. Wọ́n gan ta nígbà tí mo ní kó bọ́ kínní, ìṣẹ́jú mélòó ló fi bọ́? Ìṣẹ́jú 5 ò tí ì rí bọ́ kó tó di pé mo fi wèrè fà, mo fà tu.
tó mọ tó mọ pé ò mórí Ọlọ́run.
Olúwa rẹ̀ wá wọlé, olúwa rẹ̀ ò lò ìṣẹ́jú bíi mélòó kan lọ.
Èmi tí mo ní pọ́ǹdì wa bọ̀ ó wà ní mò ń fún yín, mò ń wọ ṣòkòtò àbúrò mi, kì í ṣẹjọ́ rẹ̀, kì í ṣẹjọ́ rẹ̀, ó ọmọ kìíní ṣe mọ́.
Kì í ṣẹjọ́ mi, kì í ṣẹjọ́. Ọ̀dọ̀ àmọ́ wọ̀rí màá ṣe lẹ́ẹ̀kejì, mo ti tún ń bọ̀ padà.
Mọ̀ wá o, mọ̀ lọ wá rárá bó sì wà yìí.
Tí n bá lọ wá ńkọ́?
Ó lè wá, ó lè rí mi wá, mò ń lọlé.
Mo ń bọ̀, mo ń bọ̀. Ah, ọ̀gá, ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ sà.
Ẹ káàbọ̀ sà.
Hello, sir.
Ẹ rà sà.
Wow.
Ẹ sà.
Yeah.
Sálàfíà lè dé sà.
Fine. Oh.
Ẹ mo ní dúpẹ́ n tẹ́ fi rán màdàmú sí mi ni.
Oh.
Wọ́n jíṣẹ́ fún mi, ẹ ṣé gan.
Not a problem. Not a problem.
Ọlọ́run ọmọ bẹ̀yìn náà láti rí.
Yes, not a problem.
Ọlọ́run ọmọ bẹ̀yìn náà láti rí.
Yeah.
Màdàmú ẹ káàbọ̀ mọ̀.
Ẹ kúlẹ̀.
Ẹ káàbọ̀ mọ̀. Ẹ ṣé gan. Mo kàn ẹ mo dúpẹ́, mo kàn ní dúpẹ́ lọ́wọ́ yín náà ni.
Ṣé wàá pa?
Kò sí wàhálà, lálàáfíà lè balẹ̀.
Hello, sir.
Yes sir.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí.
Yes sir.
You know what?
Yes sir. Yes sir.
Okay.
Ah! Ọ̀gá.
Yeah.
Ah!
Baby, no.
Ọ̀gá. Yes sir.
So, no problem.
Ẹ ṣé gan sir. Thank you sir.
Yeah.
Thank you sir. Ah! God bless you. Ah! Ọlọ́run Ọlọ́run mọ̀ dáa kéèyàn ọ̀rẹ́ ni bá ṣiṣẹ́ o. Ẹlòmíì ọ̀wà ṣèkó báyìí, orí ibú ni ọ̀wà ṣe. Bí kọ́kọ́ sun abẹ́ bíríìjì fún bí ọdún bíi 10, ọ̀pọ̀ ǹdáàtì náà kò tún ní padà sórí rẹ̀. Pé yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹsẹ̀ láyé, ibi mo ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ àkọsẹ̀jáyé mi dá lẹ́kọ̀ọ́. Eléyìí ò tún gbọdọ̀ rí sẹ́ńjì ti bẹ́ lọ́rùn. Ẹ ṣé ọ̀gá tẹ́ fún mi 1,000 o. Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Ẹ ṣé. Pàṣírà pàṣírà.
Níjẹ́ olówó jẹ mọ̀gá rẹ̀, àbó sì mọ gbé mi pamọ́ ni. Kí ni sí ọ?
Gbà 1,000 tó ga fún mi nísìnyí.
Ṣé 1,000 làwọn ẹgbẹ́ rẹ ń fún yàn?
Má má lọ má lọ má lọ má lọ.
Ọ̀dọ́ bọ̀dà tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ lè ní lọ ní.
Mọ̀ sí bẹ́ẹ̀ o ní sórí burúkú o ní sórí.
1,000 làwọn ẹgbẹ́ rẹ fi mọ́ bóbìnrin sùn.
Ó àlọ́ ga mọ́ bẹ́ẹ̀.
Àló ò ní tíjú bó ti wà yìí.
Ó àlọ́ ọ̀gá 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 ọ̀.
Ò ní kí ní jọ̀gá ọ̀gá.
Àjọ
Bóyá kí n mọ̀ ṣiṣẹ́ ọ̀gá rẹ̀.
pẹ̀lẹ́. Ó dà kéèyàn jájú ọ̀já jáde mi ọ̀já já wà mo yá wèrè gan-an. Ọ̀gá ń rún mi lọ́wọ́ bóyá mo mú wá ń bè mo ní wá ń bè ní ọ̀gá fún mi torí obìnrin wọ́n fẹ́ràn owó bíi wèrè. Kò bá jókòó tó lówó ẹ̀ lọ́rùn àbájọ ká ni. Àwa máa sí bùkátà, màá ra pátá o, màá ra brown o, màá ra yẹtì, gbogbo àwọn nǹkan tó lówó àdó ní fojú rí yóò ló ń fẹ́ rà torí pé ó fẹ́ fowó ṣe nǹkan. Ọlọ́run ló ní nǹkan ẹ̀sà bọ̀ ọ̀gá, inú mi dùn gan o. Ọ̀gá ẹ̀ ní táwọ́ náà o, lágbára Ọlọ́run ẹ̀ ní táwọ́ náà, lé òní jóná, agbára Ọlọ́run. Nítorí ẹ̀rọ tẹ́ fi gbẹ lómi ìsísẹ́ lẹ́nu géètì yìí, Ọlọ́run ò ní gbà fún yín.
Bẹ́ẹ̀ pé jẹ́ mo sọ yẹn sẹ́.
No freaking way.
Ah, no way, báwo?
It is not possible.
Tí bá rí màá sọ ṣojú ẹ̀.
O sure pé o lè sọ níṣẹ́jú ẹ̀.
Tó bá dúró síwájú mi báyìí, màá máa sọ fún. I'm telling you.
I mean, how possible?
How possible? It's very, very possible.
Very possible. Wàá sọ ìṣẹ́jú àbí?
Bẹ́ẹ̀ ni mo wí.
Ah, Mọ́túndé! Mọ́túndé, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Mo kàn feel sharp pain ni. Ah!
Ṣàpè báwo?
Yeah, ah.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Mo ṣì ní kí wá sọ fún pé oúnjẹ ti ready.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ẹ ọ̀rẹ́ wá jẹun wá jẹun. Pẹ̀lẹ́ ọmọ ọkọ. Ẹ díà díà ọmọ ọkọ. Ṣáà máa bọ̀ máa bọ̀ ẹ máa bọ̀ nínú yàrá.
Okay.
Come and rest, come and relax first ẹ pẹ̀lẹ́, come and relax. Ẹ baby, farabalẹ̀ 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 ẹ gbàgbé oúnjẹ right now, just come and relax. Ẹ pẹ̀lẹ́.
Uncle, see, I'm begging you in the name of Ejo. I don't want a situation whereby gbogbo nǹkan tó wà láàárín wa. Mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́, please don't tell him.
I gave you my word, yeah? Because mo mọ̀ pé gbogbo demo tó ń demo ẹ̀ ń sìn nítorí ìwé ọ̀rọ̀ yìí náà ni, àbí?
But I mean, mo kàn try láti save marriage mi náà.
Yeah, but mo ti sọ fún ẹ, you have nothing to worry about. I will not mention it, okay?
Ẹ sure?
Yeah, I mean, it's sọ fún.
I promise.
Yeah, I'm a man of my words, okay? All right.
Okay, thank you very much. Ẹ ṣé, ẹ ṣé gan. Ẹ ṣé.
Bẹ́ẹ̀ni ò lè sọ. Àní mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́. Yéyé mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́. Dání mọ́ fojú mi hàn máa bò, ó fojú mi hàn máa bò. Dání mọ́ fojú mi hàn máa bò. Nani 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 nani.
But ẹ lè dúró sí kitchen báyìí náà. Tọkọ mi bá ń bọ̀ nǹkan.
Ah, Gabriel máa nà mí tí bá dúró sí kitchen. Kí ló dé tí mi lè dúró sí kitchen?
Ẹ̀yin Jókòó sí living room or something. I'm mi wà comfortable bẹ́ẹ̀ ṣe jókòó dúró síbí báyìí. Tókò mi bá bẹ̀rẹ̀ sí suspect nǹkan.
Ọ̀rẹ́ tèmi kó máa suspect pé nǹkan ṣe láàrin mi àti ìyàwó ẹ̀ and to trust me délé. Do you know how close we are? Huh?
But even if you trust you, I'm not comfortable.
No, ìwọ ló ń cause kínní, ìwọ ló fẹ́ dá wàhálà sílẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣùgbọ́n kí bóyá ń fidget yẹn tó ń ṣe bóyá ń ṣe yìí tó ń make me uncomfortable, òun ló máa kó mọ̀ pé something is going on. Ṣùgbọ́n bẹ́ẹ̀, you know what? Ká kó fi end gbogbo wàhálà yìí. Why don't I tell him?
Ẹ má bínú, mo kàn sọ pé ara ẹ̀ máa rẹ̀ fọ́ bẹ́ẹ̀ and I don't want that.
Watch yourself o.
Ohun ojú rí, ẹnu ò lè sọ. Àní mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́.
My darling.
Mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́.
Bó ṣe mo máa ṣojú múlẹ́múlẹ́ nìyẹn. Bí ẹni tí ò lè jẹ rap ẹ̀kọ́ kan tán.
Ìbọn tí mo lè jẹ́ tán náà.
Ìwọ.
Mo lè jẹ́ tán náà.
Mọ̀túndé, ìwọ kò sí nǹkan tó lè gbé jẹ.
Oh, stop ẹ̀ jọ̀ọ́.
Kò sí nǹkan tó lè jẹ.
Stop, stop.
Stop waiting.
Baby, stop.
Stop waiting. Bó ṣe ń pariwo nìyẹn. Ṣé bó ṣe ń pariwo nìyẹn? Wá wá wá. Ṣé bó ṣe máa. Mọ̀túndé, eré pàtó máa ń láìkì náà nìyẹn.
Yes.
Ó yá, ó yá, pariwo, pariwo kí gbogbo èèyàn pọ̀, ó yá, pariwo.
Baby, stop. Somebody help me. Yeah, baby, stop. Ah, God.
Sọ wọ́n pé èmi àti ẹnìkan làwọn lé.
Eh.
So pariwo dáadáa, kò sẹ́ni tó máa gbọ́ ẹ.
Wo àwọn àníkẹ́.
Ọlọ́pàá kankan kò lè mú mi.
Balókun ara ò ní rọ òkun ara ò sì ní rẹ̀ nìyẹn. Àlámọ́tọ́ ni.
So tí wàá ti Aramide bá ti conclude, kẹ́ jẹ́ kí n mọ̀ so that you máa prepare ara mi lẹ̀.
Okay, no problem. Ah, babe, but kí n tó gbàgbé, báwo lọ̀rọ̀ ara lè yín?
Ta ni yẹn?
Tito, of course.
Mo tẹ́ mi pé kó má worry, kò sí problem. Ó live life, èmi live life ti tèmi. So that's in the past.
Oh.
A ti move on. Kò ṣe problem.
Wow. He must really be a nice person because tó bá yẹ pẹ́ lómi ni, á ti pọ̀ pé á ti rojọ́ fún, á ti balẹ̀ jẹ́.
Very, very. I thought as
Eh? That's really nice of him.
Wo jẹ́ ká change topic, jẹ́ ká sọ nǹkan mi.
So, bá a ṣe sọ ló ṣe máa rí. Tí o bá ti change lọ́dọ̀ ẹ̀yin madam, because ìwọ ló máa ń change gbogbo nǹkan tó bá ti ń sọ bó ṣe wà yẹn.
Kò lè sí changes now. Mo change anything, ẹ kàn jẹ́ kí n mọ̀ so that màá prepare ara mi.
Ìwọ ló máa ń change nǹkan.
Ó ṣètò tẹ̀ wá kí mi lẹ́nu.
Kó máa tọ́ pẹ́kẹ̀.
When next ló ń bọ̀?
Kò sí mọ̀ ọ́. Ká lọ ṣó ibi tó máa sìn mí dé nìyẹn.
Ó ṣàmọ̀ pé mo gbé nǹkan sórí iná náà.
Babe, tó bá wá sọ́dọ̀ mi, mo máa ń sìn ẹ́ jù báyìí.
Ó mọ ó ṣe é ṣe báyìí now.
Ah. Ṣé bí wèrè àbí?
I'm coming. Ah, Aunty tó ẹyin ẹ bá ti pè mí màá wá máa yín ní sísàlẹ̀ náà.
No, it's all right. It's all right. Private discussion, I mean.
Lẹ́yìn ẹ jẹ́ ká lọ sísàlẹ̀ ká sọ nǹkan tá a fẹ́ sọ. This place is not for conversation.
No, I suggest we have the conversation here.
Bẹ́ẹ̀ mi understand nǹkan tẹ́ ẹ sọ, bóyá kẹ́ explain further.
Okay, mo fẹ́ mọ̀ nǹkan tí mo fẹ́.
Ẹ kí lẹ fẹ́?
I want a taste of that again.
Ah, irú nonsense wo lélẹ̀? Kí ni gbogbo rádaràdà tẹ̀ ń bá mi sọ? Oh, torí mo ti fààyè gbà yín lẹ wá wọnú yàrá lẹ wá bá mi sọ gbogbo nonsense tẹ̀ bá mi sọ àbí? Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀ sí? Ẹ jáde kúrò nínú yàrá yìí. Bẹ́ẹ̀ lẹ ṣe ń jáde kẹ́ lọ kọ́ ẹ̀rín kẹ́ kúrò nínú ilé yìí.
Can get out.
Yes.
All right. Okay, o mọ̀ nǹkan tí mo fẹ́ kó mọ̀ ṣá. Màá bọ́ta o, but kí n tó dé sàlẹ̀, ìwọ àtẹrù ẹ̀ àti bọ́ta kúrò ní gate. Because I will call your husband and tell him what happened on your wedding night.
Ẹ ṣe ń ṣe báyìí náà.
Ṣé bó ní kí n máa lọ, jẹ́ kí n máa lọ máa No, I want to go.
No, mo kàn sọ pé bíbẹ̀ matrimonial bed, matrimonial room, like kò make sense ní bíbá yìí.
You make sense. Bọ́ sí bẹ́ẹ̀, you make sense. Ṣé kí n máa lọ ní?
No, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Fà mí sórí bẹ́ẹ̀dì ẹ̀ fúnra ẹ̀.
Ẹ má jẹ́ kí n fà yín ẹ kò
No, I'll go.
ẹ come, ẹ má.
Pull me into the bed.
Ó yẹ, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Matrimonial bed. Èyí máa lọ káṣí tí ń sìn ní kúrò matrimonial.
Ohun ojú rí ẹnu mi ò lè sọ.
Irọ́ ti bá ayé ẹ jẹ́, irọ́ ló ń pàjọ́.
Ṣé mo Parọ́ fún ẹ rí ni.
Nǹkan bá tún máa parọ́ fún mi ńkọ́?
Wo ọjọ́ yẹn, mo kàn wish pé wà ń bẹ̀ ni. Like, hey, mo náà rẹ̀ mi dà. Mẹ́wàá ṣẹlẹ̀. Dẹ̀ ń pe fóònù ẹ̀, ò dẹ̀ gbé fóònù lọ́jọ́ yẹn.
Ó wàhálà tí ẹni ẹ, kó má dàbí ẹni pé mi ò gbọ́ nǹkan tó ń sọ, irọ́ ló ń pa.
Mo mọ nǹkan tí mo.
Hello.
Ah, Uncle Tito, ẹ káàsán.
Ẹ kálẹ̀.
Ṣé wàá okay?
Báwo ni?
Mo wà alright.
You alright?
Yeah, I'm fine. Ṣé wàá pọ̀?
Alright. You look good.
Thank you.
Hello. Just hurry.
Mo ń bọ̀.
No, right now, right now.
Mo ń bọ̀.
How far?
Ṣé kò sí?
Ṣùgbọ́n pé ọ̀rẹ́ yẹn, mo ti ń eye for a little while. Mo like ọmọ yẹn. Hmm?
Okay. Kí lẹ fẹ́?
Mo fẹ́ fẹ́ ni, mo like ẹ sẹ́.
Ìyẹn ò possible. Ọ̀rẹ́ mi.
Jẹ́ kí n sọ nǹkan tó máa possible fún ẹ. Kò ń ṣe kí mo fẹ́ fẹ́.
Okay.
Mo fẹ́ là. I like to have her and you together.
Ẹ ṣeré ni.
No.
Of course you are just.
No. A threesome, me, you, and her.
Kò possible now. Ẹ ṣe ń sọ̀rọ̀ báyìí now. Kò possible.
Oh, okay, ṣé kí n ṣàlàyé nǹkan tó máa possible fún ẹ? No, mo lè pé.
No, mo kàn ṣé o lè bá yín ṣeré, mo kàn bá yín ṣeré. No worry, má bàa sọ̀rọ̀, ọ̀rẹ́ mi ni. I'm not ẹ ṣe.
Bóyá bèbí dákun mo wá bẹ̀bẹ̀ o. Bọ̀bọ̀ dákun mo wá bẹ̀bẹ̀ o. Jọ̀wọ́ má ṣe fojú mi hàn máa bò. Jọ̀wọ́ má ṣe fojú mi hàn máa bò. Ohun ojú rí ẹnu mi ò lè sọ. Ohun ojú rí ẹnu ò lè sọ.
Mọ́túndé. Ó sùn ní.
No, mo ti sùn tẹ́lẹ̀, mo kàn tají ni, so mo máa sùn.
Pẹ̀lẹ́. You know what? Just relax yourself, eh? That sleep will come again. Hmm? Pẹ̀lẹ́, my dear.
Mo fẹ́ béèrè question kan. Ní, I mean, nígbà wo l'Uncle Tito ń padà lọ sílé wọn?
Ṣé kò sí?
No, ah, mo kàn ń béèrè ni. I mean, you know, this is not his house. Ó ṣì máa padà, so torí mo kàn fẹ́ mọ̀ ni.
Actually, you should be spending like 2 months. Yeah, 2 months.
2 months? No, oh God, surely ma miss home ni. Like, 2 months is a long time.
Long time. For my best friend, láti wà bí pẹ̀lú mi 2 months enough. Come on now. It's Tito we are talking about.
I know, Mama.
See, give or take, it'll be gone in 2 months' time, abi? Mm-hmm. In fact, Tito tí mo mọ̀, ẹni tó yẹ pé nǹkan máa ń jẹ́ sí lórí ni. Ó lè jí lọ́la ń sìnkú sọ pé ibòmí ló ń gbà lọ. But èmi mọ̀ pé ó pẹ́ bóyá 2 months á ti padà sílé. Hmm?
Okay.
You good now?
Yeah.
Good, good. So try and sleep now, eh?
Okay.
Èmi tẹ́ ẹ fẹ́ lọ́tọ̀ ní tó ẹ̀ mú fi jì. Èmi mọ̀ pé ìyàwó mi wà wide awake.
Okay.
So before I'm back, eh? Just try and invite that sleep. You hear?
Okay.
Uh-huh.
Mo tẹ̀lé sùn sí.
Ìrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́. Dání mọ́ fojú mi hàn máa bò. Ó fojú mi hàn máa bò. Dání mọ́ fojú mi hàn máa bò. Mo bá pé kí n máa sùn ọgọ́ ní fojú korun. Ọ̀rọ̀ ẹ di ẹni tó bá ilé bá lókun ara ò ní rọ òkun ara ò sì ní rẹ̀. Àlámọ́tọ́ ni kí màmá òun wá ṣe sùn ó, ọmọ gangan ni o.
I have some Tito.
Hey, hey. You all right?
Yeah.
Come here, let me talk to you. How far? Our talk now. What's up? What's up? What we talked about?
I mean, kókò easy bẹ́ẹ̀, it's a process. Mo ní láti like bá sọ̀rọ̀ well, mi kò lè.
I don't get it. Kí ló ní easy? Ṣé mo ní kó lọ gba loan bank ni? Mo ní kó Báyọ̀ sọ̀rọ̀ pé kí mi àti ẹ̀ this can lie méjì pọ̀, let's do a threesome.
Má bá sọ̀rọ̀ but mi kò lè like mo ní láti take time láti sọ fún un.
If I take time.
Yeah.
Okay, jẹ́ kí n take time láti pè kí n jẹ́ kí ọ̀rẹ́ mi mọ ohun tó ń ṣẹlẹ̀.
Yeah, ṣé etí máa ń bínú jù, your body is so hot.
So fún mi answer mo fẹ́ gbọ́.
Yeah.
Okay, how about you call her today?
Má bàa sọ̀rọ̀ lọ́la, ẹ jẹ́ kó dọ̀ ọ̀la má pè é.
Lọ́la. Okay, mama.
Okay, má pè é, mo fóònù mi wà lókè, má pè é. Má pè é lẹ́nu.
Make it happen on time. Sure me, yeah.
Yeah, mo ti gbọ́.
I'm hungry. All right?
Ẹ jókòó.
You, ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan lójoojúmọ́. Ó ti ń sú mi. Sure me, yeah.
Mo ti gbọ́.
All right. Ṣé kí mo lè jẹ́ ǹsìn?
Ẹ jókòó, ẹ jẹ́ ń gbóúnjẹ wá.
Good. Come here, hey. Why? Fẹ́ poison me.
Ah, ah, báwo ṣe máa poison yín? No, now.
Kí ló dé tí inú ń bí ẹ tó fẹ́ lọ gbóúnjẹ?
You know bí mi now. Ojú mi kọ́.
Okay, smile. When you want to feed somebody, you smile. Am I clear? Am I clear? Good.
Bàbá dákun mo wá bẹ̀bẹ̀ o. Jọ̀wọ́ má ṣe fojú mi hàn máa bò. Jọ̀wọ́ má ṣe fojú mi hàn máa bò. Ohun ojú rí ẹnu mi ò lè sọ. Ohun ojú rí ẹnu ò lè sọ. Àní mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́. Yẹ́yẹ́ mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́. Dání mọ́ fojú mi hàn máa bò. Ó fojú mi hàn máa bò. Dání mọ́ fojú mi hàn máa bò. Nani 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 nani. Àní mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́. Yẹ́yẹ́ mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́. Dání mọ́ fojú mi hàn máa bò. Ó fojú mi hàn máa bò. Dání mọ́ fojú mi hàn máa bò. Mo bá pé kí n máa sùn ọgọ́ ní fojú korun. Ọ̀rọ̀ ẹ di ẹni tó bá ilé bá lókun ara onírọ̀ o.
Oh, babe, ọ̀rẹ́ yìí ti kọjá nǹkan tí mo fẹ́nu sọ o. Like, it is. Ah, mi ò tẹ́ nǹkan tí màá sọ. It's way past me right now.
Ṣé bá ń bẹ sọ́ngbà yẹn, ó ní a máa sọ̀rọ̀. You made us believe that this person is a perfect gentleman, kò lè harm ẹ, kò lè ṣe anything, kò sí problem. Ṣọ́tọ̀ ẹ̀ ń sìn. Because mi ò mọ why tó gbà kó wọlé in the first. I don't know, I don't understand it.
Ṣé bí nǹkan tó sọ fún mi nìyẹn now? You told me that everything was alright, pé kò sí problem. You told me nothing was going to happen, pé I'm a baby, pé àmọ́ra wa, like nothing. All of a sudden, ó kàn bẹ̀rẹ̀ sí threatening marriage pé tí mi bá give in, pé òun máa sọ fún Gabriel. Nígbà mo dẹ̀ marry. Ní tí nǹkan tí máa ṣe mọ́ o.
But òótọ́ ibẹ̀ ń sìn ni pé ṣé o mọ̀ pé òwá má ti gbà láyè kó wá sílé ẹ̀ in the first place. You shouldn't have allowed it at all.
Wo, ó tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Mo ń gbọ́ o.
Ó ní òun fẹ́ bẹ́ẹ̀ lájọṣepọ̀.
Hmm? Come wait. Kí ni nǹkan tí mo gbọ́ tó sọ?
Like, ó ní òun fẹ́ bá wa lájọṣepọ̀, like.
Oh, ó ní òun fẹ́ bẹ́ẹ̀ ní àjọṣepọ̀.
No, èmi àti ẹ, like, àwa méjèèjì.
Wait, tí wọ́n máa sọ̀rọ̀ mọ́, ó máa nice kó wà very very clear ká mọ ibi tó ń lọ, ká understand ẹ dáadáa. Òun fẹ́ bá ìwọ àti èmi. I mean, pẹ̀lú òun, one, two, three of us, ká jọ ṣe like threesome.
Yes, yeah.
Ah, wá, Ṣé bọ̀dá yẹn sick ni?
Máì tí wàá pariwo náà.
No, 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 no. Ṣé wọ́n sápamọ́ ṣépè fún ni? Ṣé wọ́n wèrè ni?
Èmi gan mo yarí fún mi sọ pé my friend can never do something like that, but ó ń threat, ó sọ pé ó máa sọ fún Gabriel.
Mo ò tí understand mi. Ṣé ìgbà tó fẹ́ sọ̀rọ̀, ṣé wọ́n forí gbògiri ẹ̀jẹ̀ ta sí wọn lọ́pọ̀lọpọ̀ tó ń sọ ni? Kí lẹ fi mí pè náà? Bọ́ ó mọ̀ nǹkan tí mo lè ṣe o.
Mo mọ̀ sí, my marriage is at stake. Mo ń bẹ̀ ẹ́ jọ, any amount tó bá fẹ́ máa san, I'll pay you. I'm willing to pay any amount.
For me too.
My marriage now, mo ṣe marry.
No, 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 ní sùúrù. I need that you understand it. Wọ́n try to save marriage títí ẹ.
You're my friends now. Mo mọ̀ pé tí o bá wà nínú ìṣòro, èmi náà máa help ẹ.
Èmi, threesome. How? Well, because of the money. But hey, mi ò lè, mo ní mi ò, ah, má price me now.
Any amount tó bá fẹ́.
Ó dẹ̀ gba ẹnu ẹ̀. Mo ń lọ lé jàre.
Ah ah now, tí wọ́n á bínú.
Bọ̀bọ̀ dákun mo wá bẹ̀bẹ̀ o. Jọ̀wọ́ má ṣe fojú mi hàn máa bò. Jọ̀wọ́ má ṣe fojú mi hàn máa bò. Ohun ojú rí ẹnu mi ò lè sọ. Ohun ojú rí ẹnu ò lè sọ. Àní mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́. Eyé mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́. Dání mọ́ fojú mi hàn máa bò. Ó fojú mi hàn máa bò. Dání mọ́ fojú mi hàn máa bò. Nani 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 nani. Nani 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 nani. Òun ànílà nani. Òun ànílà ń pọ́n.
Ayé o, ayé mọ̀ lé o, ayé mọ̀ lé o. Asárìnrìn jìnnà làrá bukí ọ̀kẹ́rẹ́. Tí èèyàn bá rìn títí tó bá rìn débi kan, ó sì ṣe kéèyàn rí ibi tí wọ́n ti ń fodó òbílẹ̀ jẹun. Tábà wí tẹnu ò bá ní bó, táwí tẹnu ò bá ní ya. Màdámù ya wèrè o. Màdámù ya wèrè gangan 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 ni. Kéèyàn sì mú ọ̀gá kó tún mú ọ̀rẹ́ ọ̀gá kó mọ fún ọ lẹ́nu papọ̀. Ìrírú ẹ̀rí láyé, ìrí irú ẹ̀rí láyé mi o. Ha! Ọ̀nà wo lèmi náà lè Báyọ sí wọn o? Ọ̀nà wo mo lè Báyọ sí wọn o? Ọlọ́run ti fún mi, Ọlọ́run ti fún wọn, ó ti fún mi lọ́wọ́ wọn mú báyìí. Àrà tèmi náà fẹ́ fi wọn dá ni kó tètè wá sí mi lọ́pọlọ kí n lè mọ tí màá fi ọpọlọ mi ṣe. Ẹ ti dùn náà. Tí n bá ní mo fẹ́ sọ fáwọn èèyàn, tí màdàm bá yarí mọ́ mi lọ́wọ́ pé kò rí bẹ́ẹ̀ nǹkan, yóò lè díẹ̀. Kí ni mo ti ẹ̀ ń sọ? Kò yẹ kó lè bí mo lé mi náà lẹ́fídẹ́ǹsì lọ́wọ́, mo lẹ́fídẹ́ǹsì. Ọlọ́run gbọ́. Tí n bá mú sẹ́ ìyàwó ọ̀gá lẹ̀, tí ìyàwó ọ̀gá bá fẹ́ máa ṣe bí wèrè, màá ní kán mi ní jẹ́ kán lo báíbù, mi ní jẹ́ kán lo kùránì, màá ní radiétọ̀, omi inú radiétọ̀ tó ń gbóná, màá ní kí wọ́n kàn ra kán bù kán. Ta ni yán? Ta ló wà ń bẹ̀?
Tájù ni wá sí géètì o.
Tájù. So o ti ṣe changing of name ni.
Wọ́n bí mi ń béèrè òṣì.
Basira. Basira.
A ní o ṣílẹ̀kùn. Kí ló ṣẹlẹ̀ sí ọ? Tí mo fi ń pago rẹ látàárọ̀ tó gbàgo.
Bọ́ọ̀lù. Wọ kọ́kọ́kọ́ wọlé náà.
Mọ́ ní kí n wọlé, kí ló ṣẹlẹ̀ sí ọ mo béèrè.
Wọ́n ẹ̀ sílẹ̀kùn olówó lẹ̀ bá yà tó lè bá wọ tó lè bá tẹ̀lé wọlé ńkọ́. Àní sórí burúkú o.
Mo ló gbá aago sí.
Má bínú, mò ń ṣe nǹkan kan lọ́wọ́ tẹ́lẹ̀ ni.
Ó ń ṣe nǹkan kan ló fi gbá aago mi.
Ṣé tí yóò bá síbi tá a go wà sí èèyàn máa ń gbá aago ni? Mò ń ṣe nǹkan kan lọ́wọ́ ni.
Nǹkan tó wá ń ṣe wọn ò lówó kan kò ṣeé sọ.
Ṣé gbogbo nǹkan ló fẹ́ mọ̀ mọ̀ ni?
Gbogbo nǹkan mo fẹ́ mọ̀ o.
Àwòrán ò lè mélé, gbogbo ẹ̀kọ́ ló fẹ́ mọ̀. Mo sáà ń ṣe nǹkan lọ́wọ́ ni mo mọ̀.
Èmi ò lè mọ̀ ohun tó ń ṣe.
Gbogbo ẹ̀kọ́ ló lè mọ̀.
Nìṣónú lé mo fẹ́ rí.
Kò fẹ́ rí i tí mò ń ṣe.
Mo fẹ́ fojú mi rí nǹkan tó ń ṣe. Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé táwọn obìnrin ò lè rí ńkọ́ ni mò ń ṣe ńkọ́.
Wàhálà èmi ò rèlé. Ń rí o.
Basira. Basira òun kọjá yẹ o. Basira òun kọjá yẹ o.
Ṣé máa lọ? Tí má sì ti lọ mo lọnu mọ́ pè mí mọ́ láyé rẹ̀.
Nínú kí n máa lọ tàbí kò ní sòónú ilé kó wá lọ fi tó ń sí látàárọ̀ tó ò fi gbá aago tèmi kó wá lọ fi hàn mí.
Torí pé mo ti mọ̀ pé mo fọ́ fún ọjù náà ló ṣe máa fi mí pa. Ló ṣe máa fi mí pa sáwà lọ wò. Sáwà lọ wò.
Àti wá ń pí ọ̀ pí ọ̀ pí ọ̀ láti dàjí. Ó wá kọ̀ ò gba aago.
Kí ló wá?
Fi mí lẹ̀ ó jẹ.
Ọmọ mi, ọmọ mi, ọmọ mi.
Àní òní sòónú ilé ni wọ́n bá fi tọ́lá.
Ó Ọlọ́run ló mọ̀rú ilẹ̀kẹ̀ tó kó sí kìnní wálé ní.
Kí wàá ní nǹkan tó wá ń ṣe látàárọ̀?
Ah ah, Aláùsá, ṣókí mi.
Oní Yorùbá kí yín.
Mo ṣì bẹ́ẹ̀ sọ oṣù jókòó síbẹ̀, èwo ló ṣì? Ṣókí mi nígbà tí mo wọlé sí.
Èmi ò rántí pé mi ò kí yín.
O ò rántí?
Èmi ò rántí pé
Àbẹ́ màá gbà mí kí àrífín mà ti wọ̀ ọ́.
èmi ò rántí pé èmi ò kí yín o.
O ò rántí pé ó kí mi.
Mi ò rántí. Ṣé torí ẹ̀ náà lẹ́sẹ̀ wá sọ pé mò ń sòsì?
Ẹ ẹ́ ó ṣòṣì.
Ṣé mò ń sòsì?
Nǹkan tó ń ṣe ó dáa. Mo ń bẹ́ẹ̀ sọ ó jókòó síbẹ̀. Nígbà tí gbogbo yẹn bẹ̀rẹ̀.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ náà ni.
À ó tẹ̀ dá bẹ́ẹ̀. Bó ṣe bẹ̀rẹ̀ yìí náà ló máa tẹ̀lé ẹ̀ máa lọ bẹ́ẹ̀.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Tó ení ení gangan ló máa kúrò nílé ení. Ó yá, please leave my house.
Èmi ti mọ bọ̀yì ṣeré, bọ̀yì ò ṣeré, bọ̀yì ò padà kó nu ilé náà ni.
Hey.
Mo mọ̀, àmọ́ kí n tó lọ, máa wí, máa ròyìn o, máa wí sẹ̀, máa ròyìn o.
Ah ah. Aláṣẹ ṣe wà okay.
Ohun ojú mi rí lẹ́kọ̀ọ́ màdélé wí. Ohun mo rí lẹ́kọ̀ọ́ fẹ́ dìrà màdélé máa sọ, máa ròyìn o.
Hey, abẹ́ máa gbà mí kẹ́. Aláṣẹ, kí ni gbogbo nọ́ọ̀sẹ̀sì yìí náà?
Tẹ́ gbọ́ màdàmú, mo ka yín báyìí ni o. Kì í ṣe pé mo mú yín lọ ibi o, ebi tẹ́ fẹ́ yọ bọ́ o.
Ah ah.
Mo mú yín báyìí. Gbogbo tí a ṣe tí lè fi jó gbogbo ẹ̀ pátápátá ni mo rí, ni mo ka yín. Gbogbo bí ọ̀rẹ́ ọ̀gá ṣe wá, tí àtẹ̀yìn àtọ̀rẹ́ yín, tí tó jẹ́ pé ọ̀rẹ́ ọ̀gá ó ya wèrè gan o, olórí burúkú gidi ni o. Ó sì mú ìtàn màdàmú, ìtàn yín ni mò ń sọ o, ó sì kà sókè báyìí.
Yé.
Ó wá bẹ̀rẹ̀ sí, ó bẹ̀rẹ̀ sí gbà sí, ó bẹ̀rẹ̀ sí kó sí, ó bẹ̀rẹ̀ sí kó sí.
Yé.
Lọ̀rẹ́ yín náà mú ẹni ẹlẹ́ni lọ́rùn bíi pé wọ́n fẹ́ gà lọ́rùn, wọ́n fẹ́ pa èyí níbi téèyàn ti ń fi ríngì tó nígbà tí wọ́n fẹ́ pa ẹran léyà.
Ah, tèmi bá mi. Eh.
Ọlọ́run mí àyín gan, mí àwọn tẹ̀ ń ṣe gan, olóbọ́dì sí mi, ó ga gan. Ọlọ́run ẹ wo kẹ́ lè mọ̀ pé mo ka yín tán. Ẹ jẹ́ kí n fún yín ní, kí n fún yín, kí n gbé yín débẹ̀ gangan. Ẹ ní sùúrù, mo rìkọ́dù gbogbo ẹ̀ ní sẹ́.
Ah ah ah.
Sẹ́ rí fóònù tó wà lọ́wọ́ mi, kẹ́ ẹ gbà, kẹ́ ẹ là mọ́lẹ̀ gbà, kẹ́ ẹ fọ́, kẹ́ ẹ tẹ̀ mọ́lẹ̀ báyìí. Mo ti save ẹ̀ sáwọn ibì kan tó jẹ́ pé Ọlọ́run nìkan ló lè gbà ń bẹ̀. Mo fi sí báǹkì mi, mo ní ẹ bá mi save voice màdámù, ríngì tó màdámù o, àtọ̀rẹ́ ọkọ wọn o, àti tọ̀rẹ́ wọn o, tán jọ kóra wọn pọ̀, tán ṣe tírí sọ̀mù o. Ẹ jọ̀ọ́ ẹ bá mi save ẹ̀jọ̀ owó tí mo ní ní ọwọ́ yín lọ́wọ́ ní báǹkì lọ. Wọ́n yìí ti promise mi pé kò sí wàhálà. Mo tó wá sẹ́ẹ̀dì ẹ̀ sí Yaniyi pé Yaniyi, àṣírí yìí mo mọ̀ bí sí yín lọ́wọ́ ni, ẹ mọ̀ play rẹ̀ fẹ́ nìkankan o. Wọ́n ní kò sí wàhálà. Ṣé wàá rí tọ̀dọ̀ mi gangan, ó dàbí duplicate ní original ọ̀dọ̀ Yaniyi ló wà. Só ti yé? Ó ní ẹ kàn gbọ́ tí ẹ kàn gbọ́ ni o.
Yé.
Ẹ wo promo nu, promo bẹ̀nu, promo bẹ̀nu.
Aláṣà, jọ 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 jọ, ọlọ́ba mo fi bẹ̀ jọ jọ, ah jọ, má tún àṣírí mi síta jọ.
Kí ni? Ẹ lè ríra ní VCD, ẹ tó lè ríra ní DVD.
Ẹ Aláùsá, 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 jọ jọ, ọlọ́ba mo fi bẹ̀.
Ire o.
Any amount tó bá fẹ́ sọ fún mi, màá san, màá fún ẹ any amount.
Ọ̀rọ̀ owó kẹ, owó olórin tí ò mọ tó ń ṣe lónìí, owó nìkan ló lè ṣe o. Owó nìkan kọ́ ni gbogbo nǹkan, owó kọ́ ló lè ṣe lè.
Ẹ kí o tó bá fẹ́ ní ti tó bá fẹ́ ni kò sọ fún mi, jọ jọ jọ, pa mí sílé, má pa mí síta, jọ.
Sẹ́rí, ẹ wo, èmi ò tiẹ̀ níbi tẹ́mi fẹ́ pa yín sí, tí màá pa yín sílé, tí màá pa yín síta. Mo níbi tí mo tún lè pa yín mọ́, àmọ́ èyí fẹ́ pa yín rárá. Ọlọ́mọdé mi ò pa yín láyé tèmi. Àmọ́ owó lè ṣe. Ẹ mọ tí ó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n máa ronú ní tí mo lè ṣe sọ́rọ̀ yín. Mo ṣe wà yìí, èmi náà láwọn management tá a jọ ń ronú.
Okay.
Mo ní manager Mo ní ẹsẹ̀ tá a bá jọ jókòó lórí round table tí wọ́n bá wá wí, tá a bá ní kó jáde sí DVD yóò jáde, tí wọ́n bá sì ní kó jáde sí VCD náà káwọn èèyàn lè rí wò yóò bọ̀ ta.
Okay. Ah. Aláṣọ, má ṣe yẹn, má ṣe yẹn, má ṣe yẹn.
Kí lẹ fẹ́? Kí lẹ fẹ́?
Tó bá ti ronú sí nǹkan tó bá fẹ́ sọ fún mi, màá fún ẹ anything. But for now, jọ ìwọ kọ̀ fún mi ní fóònù ẹ̀ kí mi tọ́jú ẹ̀. Then tí ó mọ̀ kí nǹkan tiẹ̀ tọ́jú ẹ̀ nà.
Ẹ fún mi lẹ́ anything.
Then anything tó bá fẹ́.
Anything. Ẹ sùọ́.
Ìwọ kàn béèrè, màá fún ẹ.
Ẹ sùọ́.
Jọ̀ọ́, jọ̀ọ́.
Màá máa rò, màá máa rò.
Aláṣọ, má lọ.
Mi máa rò, màá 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 máa rò.
Ah.
Nani, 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 òun ànílà nani, òun ànílà ń pọ́n. Òun àbá fi sílẹ̀ lẹ́rọ̀ ń gbé. Òun àbá fi sílẹ̀ lẹ́rọ̀ ń gbé. Torí bọ́mọdé bá kọ́gbọ́n kúkú omi tóbi àṣìgbọ́gbọ́n sísìn ẹ̀yẹ. Ngolele mazina yakina máa bó yé wọ́n fojú rẹ̀ àwọn.
Like 3 million naira to ṣe luxury shopping.
3 million.
Yeah.
Ta ni ẹ? Àbí Tito ni? Yeah, Tito.
Títò ni.
Oh, wọlé ọ̀rẹ́, wọlé. Báwo?
Oh, yeah, my guy.
Ọ̀rẹ́ mi. Báwo?
I hope I'm not interrupting anything.
No, you're good, you're good.
Má bínú, water heater mi ò ṣiṣẹ́ ni, so wá fẹ́ wò bí madam lè.
Ah, water heater yẹn ṣe.
I mean,
Wọ́n ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́, like you should check it.
Ó ní kò ṣiṣẹ́.
oh, kò ṣiṣẹ́, kò ní.
Ah ah, ṣé wọ́n máa parọ́ ni?
No, tí o bá lè bá mi ṣe, màá kọ̀ fún mi tútù wẹ̀.
That's ìyàwó. Yeah, lọ tọ́jú ẹ̀ abeg. Lọ bá mi attend.
No, if she's tired, it's okay.
No, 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 it's okay, it's okay. Ó máa attend sí.
Ẹ má worry, ẹ má lọ, má bá yín.
Eh?
O ṣe jàre pàdé ẹ̀, màá wà nù yàrá mi.
Eh? Ọlá now.
Please call me when it's ready, yeah?
Yeah,
No, she will follow you right now.
Okay, good.
Okay. Bá mi take care bàbá ọkọ ẹ̀.
Yeah, all right.
Bá mi ṣe kettle hot water so that a lè wẹ̀ láti sùn. Ó mọ̀ pé Americana ni.
I know what to do. But anyways, that means I'm getting 3 million naira.
Maybe that
That's all I want.
take care of my friend first. Bóyá plug ẹ, just check it.
I'll check.
Okùn ara onírọ̀ okùn ara ò sì ní rẹ̀ díẹ̀. Àlámọ́tọ́ ni kí màmá òun wá ṣe sùn ó, ọmọ gangan ni ò ní fojú korun. Ṣùgbọ́n ọmọdé gbọ́n, àgbàlagbà á gbọ́n, láfi dálẹ̀ ìfẹ́. Bóyá bèbí dákun mo wá bẹ̀bẹ̀ o. Bọ̀bọ̀ dákun.
Hey, stop now. Ah, hey, stop it.
Stop, kí ni? Kí ló? Orí kí mo ní ìdòmí tó tọ́ ni, mi ò ní ìdòmí.
So kí ló dé ṣe wá pè mí?
I was horny. Mi ò lè sùn.
Ẹ̀mí kọ́kọ́ mi wà lókè now. Why you doing like this? Ẹ ṣe ṣe báyìí.
Ẹ̀yìn ìgbà tó pẹ́ wà lókè nǹkan, ṣó mọ̀ ni? Ṣé ká lọ sọ fún ni?
Mo ní ọtí ẹni sọ anything tí màá sọ pé fẹ́ lọ sọ fún un.
Okay, ṣe máa gbọ́. Mo kàn wà horny ni. I just want to quick it, alright? What's up?
Tó bá
Ẹ bó ti sùn náà, kí ni?
mi lẹ́gbẹ̀ẹ́ ṣe máa ṣe mo ti gbọ́ mi.
Ok, jẹ́ ká lọ ṣe inú yàrá yín gbà yẹn.
Àṣìgbọ́gbọ́n sísìn ẹ̀yẹ.
Turn around.
Ngolele mazina yakina máa bó yé wọ́n fojú rẹ̀ àwọn bó yé wọ́n. Àní mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́.
Madam Aláùsá.
Ẹ ibo ló ń lọ? Ilé wo ló fẹ́ wọ̀?
Ẹ wo madam, ẹ mọ gbọ́dọ̀ ṣe ń ṣe báyìí. Ẹ wo, èmi ti mú gbogbo wèrè mọ́ wèrè lónìí o, mo ti mú àgbo o, mo ti dàpọ̀ mọ́ra wọn o, mo ṣe wà ìtàn ni mo fi ń mú gbogbo kìíní mọ́ra wọn o.
Ẹ kí ló wá kàn mí? Kí ló wá kàn mí?
Àníkẹ́jà wọlé kájọ tú sí i.
Wọlé, wọlé. Mi ì ṣe kọ́kọ́ jàre.
Ẹ màdàmú, ojú yín gúnrégé láàárọ̀.
Kí ni gbogbo nọ́sẹ̀sì náà, Aláùsá?
Màdàmú, kí ló dé tẹ̀sí bí ẹni pé bóyá pé mo ṣàjòjì sí yín?
Mi ì ṣe, mo sì ń di múdù.
Ẹ sì ń mú ẹ. Màdàmú, ẹ mọ̀ sí bẹ́ẹ̀. Ok, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi. Nítorí pé ẹ ti mú kíní ohun yín tó wà lórí fóònù mi, ẹ ti dìlítì rẹ̀. Èyí ló fi ń lọ́kàn balẹ̀ pé kò sí nǹkan kan máa bì.
Mi ì ṣe.
Ọ̀dà, kò sí wàhálà, ẹ bá ti lẹ́ ẹ ṣe àbí?
Mi ì ṣe.
Ẹ ṣe àbí? Ẹ dúró sórí ọwọ́ yín, mo fẹ́ sáré dé báńkì.
Kí ló ṣẹlẹ̀ ní bank?
Tẹ́ dìlítì lórí fóònù mi, mi fẹ́ lọ gbà padà báńkì ni. Kí ni?
Aláùsá, kí ló máa ń ṣe ẹ́ náà?
Kí ni? Ẹ jẹ́ kí mi lọ, ẹ fi mí lẹ̀.
Jẹ́ ká wọlé, jẹ́ ká wọlé.
Màdàmú, ẹ fi mí lẹ̀, jẹ́ ń lọ. Ẹ wo, ẹ fi mí lẹ̀, jẹ́ ń lọ jàre.
Ṣáà jẹ́ ká wọlé.
À ẹ̀yin ò tiẹ̀ mọ̀ gbà tó ẹ̀ mọ̀ fà sínú ilé ni.
Gatekeeper?
Mo tètè wá lose count of how many times tí màá tẹ̀ ti ṣe.
Oh, mean ẹ.
Ṣé mo fẹ́ máa parọ́ fún ẹ ni?
Babe, ọkọ ẹ ò dẹ̀ suspect anything?
Well, none that has accused me of for now.
Okay, right now, kí ló wá fẹ́ ṣe báyìí?
Ṣé tí bá mọ nǹkan tí mo fẹ́ ṣe, ṣé màá sọ fún ẹ ni?
Oh, dẹ̀ sack ẹ̀.
Ẹ sack ta ni? Ìgbà yẹn gangan lọ́kàn máa mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Any single opportunity báyìí ló máa fẹ́ sọ fọ́kàn mi nǹkan tó ṣẹlẹ̀ láàárín wa. Ah, lè sack ẹ o.
Hey, ah, ìyẹn tún lágbára o.
Ìyẹn tẹ̀ kọ́ ni problem.
Kí tún wà ní?
Títò ni o.
Títò.
Ó ní òun fẹ́ bá èmi, ìwọ àti Arámidé sùn.
Èmi, ìwọ àtàràmídé, ọ̀rẹ́ mẹ́ta. Ibo ló ti ń ṣe yẹn? Ah, ó dà pé nǹkan ń ṣe bọ̀bọ̀ yẹn. Babe, wo, I think right now you need to act fast because this is getting out of hand.
Act fast. Act fast. Ṣé mo mọ nǹkan tí mo fẹ́ ṣe ni? I don't know what to do now.
You don't know what to do. Èmi mọ nǹkan tá a máa ṣe.
Iná rẹ̀ ọmọ rárá, òòrùn rẹ̀ ọmọ òyì ìdá, òṣùpá rẹ̀ ọmọ alàróró kanrún, márùn lóògùn ẹrù, tóyìnbó bá rù ọrùn á wọ̀ ọ́. Mágùn náà ń pè nǹkan tí mo mú dání yìí o. Tó bá ti léra ẹ ní mágùn, kàn rọra mú sílẹ̀ kò kọjá lórí ẹ̀. Ẹlẹ́kọ̀ọ́ ọ̀run ti bẹ̀rẹ̀ sí ní polówó nìyẹn o. Ọkùnrin tó bá gun orí ẹ, ikú ni. Akúbájá ṣe ń kó akú tòun tó gbóró, akúbágùntàn ṣe ń kú lọ́jà ìjìgbò mẹ́kùn tó ń domi yọ̀bọ̀yọ̀bọ̀ lẹ́nu, ìrì wọ̀yọ̀wọ̀yọ̀ ló ń tẹnu ìgbínsẹ̀. Ikú jàtijàti ní kú ahun. Lọ́dọ̀ wò, tó bá jọ́kùnrin ogún ló gun orí ẹ, tó bá ṣe ń lò lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọ́n á máa kú pípípí. Ẹ ta ló fẹ́ gbà nù yín? Ẹ̀hẹ́n, ìwọ ló fẹ́ léra ẹ má gùn, ó yá gbà. Ìgbálẹ̀ ni, kò sí nǹkan kan tó máa ṣe fún ẹ. Ọkùnrin tó bá ti gorí ẹ, tó bá ti dà kọjá, ìkọ̀ọ̀kan lọmọ wọ̀ ń yọ.
Máa sùn wọ́gán ní fojú korun. Ọ̀rọ̀ ẹ̀dìyẹ ni tó bá ilé bá lókun ara onírọ̀ òkun ara ò sì ní rẹ̀ dìyẹ. Àlámọ́tọ́ ni kí màmá òun wá ṣe sùn ó, ọmọ gangan ni ò ní fojú korun. Ṣèbá ọmọdé gbọ́n, àgbàlagbà á gbọ́n, láfídàlẹ̀ ìfẹ́. Ó yá bèbí dákun mo wá bẹ̀bẹ̀.
Aláùsá! Aláùsá! Wá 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 wá, tètè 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 tètè, wá wá, nǹkan ti ṣẹlẹ̀, nǹkan ti ṣẹlẹ̀, wá.
Kí ni? Kí ló ń ṣẹlẹ̀? Kí ni ń ṣẹlẹ̀?
Ṣáà tẹ̀lé mi, jẹ́ ká máa.
Ẹ wo màdámù, èmi ò lè ṣe nǹkan kan lónìí, ó rẹ̀ mí o.
Owó ìyẹn kọ́ ni mo bẹ́ẹ̀ sọ, wo máa bọ̀.
Màdámù, kí ló ń ṣẹlẹ̀? Sílé ń jó ni? Kí ló le tó báyìí? Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn.
Aláùsá, má pariwo náà.
Ẹ màdámù, ẹ ti pààyàn, ẹ ti pààyàn.
Má pariwo. Nǹkan tó máa ṣe sí ni kí.
Ah, ha, ha, ha.
Kí la fẹ́ ṣe sí i? Ẹ wo, ẹ wo, n tẹ́mi mọ̀ ta lè ṣe sí i. Ẹ pe ọ̀gá o, ẹ pọ̀ ọ̀gá pé ẹ ti dáràn, ẹ ti pààyàn o, àbí kẹ́ ẹ pe station káwọn ọlọ́pàá mọ ambulance bọ̀. Èmi ò mọ̀ o, mi mọ̀.
Bó ṣe ń sọ̀rọ̀, báwo ṣe máa pọ̀ gá kí n pè station?
Ha yé yé solution wo ni?
Báwo ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Bá mi wá solution.
Sẹ́mọ̀ kó solution kiri ni? À sẹ́mọ̀ kó sọ? Ẹ wo, ẹ mọ̀ Kẹ́mi bá o, mi ò mọ̀ ń pa o, èmi ò mọ̀ ń pa rẹ̀, èmi ò mọ̀ ń pa rẹ̀.
Aláṣọ má lọ, má lọ, aláṣọ má lọ náà.
Ha ẹ
Ṣé bí títorí náà mo ṣe ṣe gbogbo nǹkan tí mo ṣe so that kò ní sí anybody tó máa bẹ́ẹ̀ jẹ nǹkan ẹ̀.
torí tèmi ni ẹ bá mọ̀ á ṣe tó tó bẹ́ẹ̀ àti ẹ̀wà ní pé ẹ̀fẹ́ kẹ́ lómi mọ̀ bàmí jẹ́ náà, ṣé ẹ bá mọ̀ ṣe tó tó bẹ́ẹ̀?
Yeah. Ọkọ wọn ti ṣe náà, so solution nìkan.
Á ẹ̀rù ń bà mí, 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 ha ẹ̀rù ń bà mí, ẹ̀rù ń bà mí. Ẹ wò, ẹ dúró tí a níbo ni ní ẹ ibo lọ̀gá lọ?
Owó travel ni, ó máa dé bóyá ọ̀la àbí ọ̀túnla.
Ọ̀gá òde níbí ọ̀la àbọ̀túnla?
No, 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 wọ́n délé ní ṣá.
Wọn ò dé lónìí. Ha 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 òrùn ló sì fẹ́ yín yìí, mo dáràn. Ẹ mọ tí ó ṣẹlẹ̀, ẹ jẹ́ kó jẹ́ bíi ọwọ́ alẹ́, àrọ̀gbọ́n dá sí i, àforúgbojú, á fi gbé lọ sí ibi tá a fẹ́ jù sí ni.
Alẹ́ ti pẹ́ ju òkú là ń sọ̀rọ̀ yìí.
Alẹ́ ti pẹ́ jù, sẹ́mi ni mo pa ni? Ṣe ìfẹ́ kí n ṣé mo ní mọ́ṣúárì tí mo fẹ́ lọ tọ́jú ẹ̀ sí ni ká kílẹ̀ fi sùn ni? Ẹ wò, ẹ fílẹ̀ mi tó wà o, ẹ wò bí ẹbí ọmọ mi pa o.
Aláṣẹ ibo ló ń lọ? Fẹ́ fi mílẹ̀ pẹ̀lú òkú ni.
Ẹ fẹ́ mi lẹ̀ jàre, ẹ fẹ́ mi, ẹ fẹ́ mi, ẹ fẹ́ mi, ẹ fẹ́ mi lẹ̀, ẹ fẹ́ mi lẹ̀.
Aláṣẹ, má fi mí lẹ̀ náà, má fi mí aláṣẹ.
Ọlọ́mọdé àdáràn.
Báwo ló ṣe débí?
Okay, I'll bring you up to speed on that. Okay? Mo ń padà bọ̀, mo rí wọ to drive out of my compound. Ó tiẹ̀ lock gate gan. Mo fi pé Aláùsá ló ṣí gate fún ẹni tí ó lock ẹ̀. Gate because mo wá realize pé mi ìlẹ̀jọ̀ drive out. Mo dẹ̀ tẹ̀lé yín. I trailed you guys and I saw everything that happened. From the beginning to the end. So you better start talking now. Start talking!
Má sọ̀rọ̀, má sọ̀rọ̀. Ọ̀rẹ́ ohun títò àti òun, àwọn méjèèjì wọ́n blackmail mi, wọ́n wá fi ń bá mi sùn.
So my best friend, Tito, àti gatekeeper mi, Alausa, wọ́n take turns on you.
Yes.
Lórí matrimonial bed mi. In my house. Eh?
Kò rí
Kò rí bẹ́ẹ̀.
ó blackmail mi ni.
Oh.
It's not my fault.
It's not your fault.
I'm very sorry. Mi mọ̀ kó tí mo, I don't know how to tell you. Mi mọ̀ bí mo ṣe máa sọ, so mo kò try láti dọ́gbọ́n sí ni.
Ó mọ ọdún máa tẹ̀lé báyìí. Ó mọ ẹ̀kọ́ ti ṣe.
Are you okay? Are you okay? Are you sure you're okay? Are you sure you're fine? Are you okay?
I don't notice myself.
Want to show you are okay?
Okay.
No, she's fine.
Okay. Do you want me to come with you?
Are you sure you're fine?
Are you right?
I'm good, I'm good.
Want to do? Are you up? Are you alright?
Are you sure you don't want me to come with you?
Are you okay? Monday?
Is she okay? Sorry.
Monday, are you okay?
Gabriel!
Baby.
Gabriel!
Ló ṣẹlẹ̀? Baby, kí ló dé? Talk to me, what? Baby, baby, baby. Talk to me, talk to me, talk to me. Kí ló ṣẹlẹ̀?
I just had terrible dream. Oh. Ah.
It's a nightmare. It's a nightmare. Kí ló ṣẹlẹ̀? Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. It's a nightmare, okay? Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló rí?
N tí lè sọ. But thank God you're here. You're here.
Yeah, I'm here. Talk to me. What is it?
Ṣé àwọn ọ̀rẹ́ mi ńkọ́?
Àwọn ọ̀rẹ́ ẹ̀.
Eh.
Èmi àti ẹnìkan la wà bí now.
Ah.
Oh, it's okay, it's okay, it's okay. I can see that the toll of that wedding wey you dey plan, eh? It's affecting you. Eh? Wedding tó ń plan, eh? Won't affect you too much. You know what you're going to do right now? Just relax. Go back to bed. Fine. Farabalẹ̀. Just go back to bed. It's all good. Don't worry, don't worry, don't worry. I know the stress is too much on you. Let's get a wedding planner that will sort all these things out. Hmm? Shall relax.
But Gabriel, Gabriel, don't go anywhere, okay? Má lọ sí anywhere.
I'm here for you, baby. Don't worry. Hmm? I got you. Mm, mm, mm. I got you, yeah? Just relax, eh? Everything is going to be fine. Wait, should I get the wedding planner?
I think so. Well, you are para mi. Get the wedding.
Exactly.
Who is it? I'm coming. Oh, Tito.
Ẹnu mi ò lè sọ. Ohun ojú rí, ẹnu ò lè sọ. Àní mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́. Yẹ́yẹ́ mo rìnrìn àjò mo dọ́kọ̀ délé dání mọ́. Dání mọ́ fojú mi hàn máa bò, ó fojú mi hàn máa bò, dání mọ́ fojú mi hàn máa bò. Mo bá pé kí n máa sùn wọ́gàn ní fojú korun. Ọ̀rọ̀ ẹ di ẹni tó bá ilé bá lókun ara ò ní rọ òkun ara ò sì ní rẹ̀ nìyẹn. Àlámọ́tọ́ ni kí màmá òun má ṣe sùn ó, àwọn gangan ni ò ní fojú korun. Ṣùgbọ́n ọmọdé gbọ́n, àgbàlagbà á gbọ́n, lábídálẹ̀ ìfẹ́. Bóyá bèbí dákun mo wá bẹ̀bẹ̀ o. Bàbá dákun mo wá bẹ̀bẹ̀ o. Jọ̀wọ́ má ṣe fojú mi hàn máa bò. Jọ̀wọ́ má ṣe fojú mi hàn máa bò. Ohun ojú rí ẹnu mi ò lè sọ.